Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀, agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run.
Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi o. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ gan. Ó ṣeun púpọ̀ o. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ gan. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ó fàyè mi dára ire ayọ̀ lójoojúmọ́. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Ó tì mí lẹ́yìn, kò jẹ́ kójú kó tì mí rárá o. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Ó fẹsẹ̀ mi lé ọ̀nà ire ayọ̀ ògo lójoojúmọ́. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Kò jẹ́ kójú kó tì mí rárá nígbà táyé sọ pé ó ti tán fún mi o. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Ó mú mi sùn láyọ̀, ó pa mí mọ́, ó tún mú mi jí láyọ̀ nípa agbára rẹ̀ sínú ògo ọlá ìbùkún ìgbéga tí kò láfiwé. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìgbàlà mi láì wo ti ẹ̀ṣẹ̀ àti ìwà búburú mi. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi gbé bàbá ga. Èyí ló mú mi yìn lógo. Ó ṣeun púpọ̀ o. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Ẹ wá wo ohun t'Ọlọ́run ṣe láyé mi o. Ohun tí bàbá kò lè ṣe, òun ló ṣe fún mi lọ́pọ̀lọpọ̀ o. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Ohun tí mọ̀mọ́ kò lè ṣe, òun ló ṣe fún mi lọ́fẹ̀ẹ́ lófo nípa ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé gbé mi ró, fún mi lálàáfíà pípé tí kò ṣe é fowó rà, tí kò ṣe é jíyelé, tí kò ṣe é bàjẹ́ rárá rárá o. Ẹ wá mọ ohun t'Olúwa ṣe láyé mi. Ẹ̀jẹ̀ rẹ̀ tó fi gba aráyé rà, òun ló fi sọ mí dá láṣeyọrí ohun rere tó mú kóhun gbogbo kó mọ́ rọrùn fún mi láti ṣe lójoojúmọ́. Ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi. Ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, tí kì í bàjẹ́ láláí, tí kò ṣe dákú, tí kò ṣe parun, òun ló sọ mí dolóríire aláyọ̀ ńlá. Ó ń fi ohun gbogbo kẹ́ mi, tó ń fi ohun gbogbo rọ̀ mí lọ́rùn láti máa yìn, láti máa gbéga o. Èyí ló mú mi dúpẹ́ gan. Èyí ló mú mi yìn lógo. Mo sì sọ wípé títí lèmi yóò máa gbéga. Ẹ wá wò ó, ẹ wá wo ohun t'Olúwa ṣe láyé mi.
Ẹ wá wo ohun t'Olúwa ṣe fún mi o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Èyí ló mú mi dúpẹ́ o. Ó ṣeun tó yà mí lẹ́nu o, bàbá. Ó ṣeun tó yà mí lẹ́nu o, bàbá. Ó lómijé mi nù, ó tún sẹ́kún mi dẹ̀rín o. Ó ṣeun tó yà mí lẹ́nu o, bàbá rere. Kí lẹ wí? Ó ṣeun tó yà mí lẹ́nu, bàbá, bàbá àgbà o. Ó ṣe tó yà mí lẹ́nu o, bàbá rere. Ó ṣeun tó yà mí lẹ́nu, arúgbó ọjọ́. Ó ṣe tó yà mí lẹ́nu o, bàbá mímọ́. Ó nomijé mi nù, ó ṣẹkún mi dẹ̀rín o. Ó ṣeun tó yà mí lẹ́nu o, bàbá àgbà o. Ó ṣeun tó gbà mí là pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀, Olúwa àwọn olúwa. Ó ṣeun tó gbà mí là pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀ tí kò lábàwọ́n, tẹ́nikẹ́ni ò lè mú kó gbẹ láéláé. Ó ṣe tó gbà mí là pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀ tó fi ṣe mí lógo tó ga jù lọ o. Ó lómijé mi nù, ó tún ṣẹ̀gàn mi dògo. Ó ṣeun tó gbà mí là o nínú ẹ̀jẹ̀ rẹ̀, bàbá rere o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣe tó gbà mí là, ó ṣeun o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣe tó gbà mí là, ó ṣeun o. Ó nomijé mi nù, tún ṣẹkún mi dẹ̀rín o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Mo yìn ọ́ lógo fún àánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Mo júbà rẹ o, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ rẹ lójoojúmọ́. Èyí tí ẹ̀jẹ̀ iyebíye kígbe fún mi láti mọ̀ sọ mí dà láyọ̀ ológo jùlọ. Mo yìn ọ́ lógo bàbá rere o, mo gbé ọ ga, ó ṣé bàbá àmín o, ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Ó ṣé tó gbà mí là, ó ṣeun o. Ó ń lomijé mi nù, ó tún ṣẹkún mi dẹ̀rín o. Ó ṣeun tó gbà mí là, ó ṣeun o. Kò wo bí mo ti hùwà. Ọlọ́run ayérayé, ọba àwọn ọba, arúgbó ọjọ́, aláàánú, onífẹ̀ẹ́ jùlọ, ológo dídán, oníyọ́nú jùlọ, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ gbọgbọrọ, elétí gbàròyé tí ń gbọ́ tàwọn tirẹ̀ lójoojúmọ́, láìsinmi lásàárẹ̀, àárọ̀ ọ̀gànjọ́ òru ní gbogbo ọ̀nà o. Kò máa wo bí mo ṣe ń ṣe. Kò tún wo ta ìmọ̀ wá wò mí rárá. Kò mọ̀ wo ta ìmọ̀ràn sọ mí pẹ̀lú. Kò tún wo ta ìmọ̀ ìrìn mi pẹ̀lú. Ó ṣàtọ́jú mi nínú àánú rẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ iyebíye tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé. Ó ṣé, ó ṣé bàbá rere. Mo ní kò wo bí mo ṣe hùwà, kò wo bí mo ṣe ń ṣe, kò mọ̀ wo bí mo ṣe sọ̀rọ̀. Ó ń ṣàtọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run kò wo ìwà ọwọ́ mi, Jésù kò wọ́ tiwa ọwọ́ mi, ẹ̀mí mímọ́ kò wọ́ tiwa ọwọ́ mi. Ẹ̀jẹ̀ iyebíye tí wọ́n ta sílẹ̀ fún ìgbàlà aráyé ní ojoojúmọ́ ni wọ́n fi ń ṣàánú fún mi. Èyí ni wọ́n ń wò láti mọ́ fi ṣe mí lógo, láti mọ́ dá mi láre, láti mọ́ sọ̀rọ̀ mi dayọ̀, láti mọ́ fi gbogbo àwọn afinisùn, àwọn ẹni tẹ́lẹ̀yà, àwọn ẹlẹ́gàn gbogbo dẹni aláìlágbára àti dójú tì wọ́n lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, lórí ọ̀rọ̀ ìdílé mi àtohun gbogbo tí ṣe tèmi pátápátá o, àti gbogbo àwọn àyànfẹ́ pátápátá o, ni ó lo ẹ̀jẹ̀ rẹ̀ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ láti fi gbàlà tójú wá ti gbogbo àwọn ẹni àfisùn pátá, ojú ti gbogbo àwọn ẹni ìkà, àwọn onílára, àwọn oníbínú. Ògo, ògo, ìyìn, ọlá ni forúkọ rẹ̀ pé oko wo bí mo ṣe ń hùwà, wípé oko wo bí mo ṣe ń ṣe, àní oko mọ̀ wo bẹ́mi ṣe sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ tó sọ ní Káfárì ló fi ń gbà mí là. Mo yìn ọ́ lógo bàbá rere, kò wo bí mo ṣe hùwà, kò wo bí mo ṣe ń ṣe, kò mọ̀ wo bí mo ṣe sọ̀rọ̀. Ó ń ṣàtọ́jú mi lójoojúmọ́. Bó bá ṣe pé mi ni wọ́n ní màá ń jókè, màá jó mú kó ló mú kẹ́, màá yìn bàbá lógo, màá yìn sọ́tùn, màá tún yìn sósì, màá wá gbóhùn sókè, màá kọrin ọpẹ́, orin ìyìn, orin ògo sí bàbá ọba tí kò wó tiwa ọwọ́ mi. Tó bá fẹ́ wo tiwa ọwọ́ mi, tìrìn àjò mi, tí ọ̀rọ̀ ẹnu mi, tí èrò ọkàn mi ní tàbí tìrẹ, kò mọ̀ sẹ́nikẹ́ni tí ó lè rí ìdáláre gbà rárá, rárá níwájú rẹ̀ o. Àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni rere kan kò mọ̀ sí láyé ní ọ̀rọ̀ tó jáde lẹ́nu Jésù Kristi. Gbogbo dòdò àwa ènìyàn bí èkísà ẹlẹ́gbin ni níwájú Ọlọ́run o. Bẹ́ẹ̀ ni gbogbo ọgbọ́n ayé yìí àní kò tán ju wèrè tó kò tó ti wèrè. Ọlọ́run ẹyọ kan èyí tó burú jù lọ. Àánú oore ọ̀fẹ́ ló fi gbà mí là, ló fi gbà ọ́ là, ló fi ṣe mí lógo, ló fi ṣe ọ́ lógo, ló fi mú ọ sùn láyọ̀, tó tún mú mi sùn láyọ̀, tó mú ẹnì kọ̀ọ̀kan wá jí láyọ̀ àtàláfíà. Ó mú wa rí àríyé lójoojúmọ́ o. Kò tán síbẹ̀, ó tún jẹ́ ká mọ̀ dùn wò láwùjọ gbogbo. Àní kò síbi tá a dé tí wọn kò ní mọ̀ pé ènìyàn kan wà kọjá àbí farahàn níbẹ̀. Àánú la rí gbà, oore ọ̀fẹ́ mọ̀ ní o. Mo ti sọ wípé tó bá jẹ́ pé èmi nìwọ ni, màá jó sọ́tùn, màá jó sósì láti gbé bàbá ga ọba tí kò wo bí èmi ṣe wùwà, tí kò wo bí ìwọ náà ṣe wùwà, tí kò wo tọ̀rọ̀ ìrìn ẹ̀ṣẹ̀ ẹnì kankan wa tí kò dára rárá, ṣùgbọ́n tó ń wo ti ẹ̀jẹ̀ iyebíye, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun èyí tó ta sílẹ̀ fún gbàlà aráyé, tó ń kígbe fún oore ọ̀fẹ́ àánú lójoojúmọ́ fún ayé mi, fún ayé rẹ tó fi ń ṣe wá lógo. Mo ní kò mọ̀ wó mo ń ṣe hùwà, kò mọ̀ wó bẹ́ẹ̀ mi ṣe ń ṣe, kò mọ̀ wó bí mo ń ṣe sọ̀rọ̀. Mo mọ rírì rẹ Ọlọ́run ni mo ṣe yìn ọ́ lógo fún ìtọ́jú rẹ nípa ẹ̀jẹ̀ iyebíye. Ó ṣé bàbá, kò wo bí mo ṣe hùwà, kò wo bí mo ṣe ń ṣe, kò mọ̀ wo bí mo ṣe sọ̀rọ̀. Ó ń ṣà ṣe ìkẹ́ mi lójoojúmọ́. Mo dúpẹ́, mo rí àánú gbà. Ọlọ́run ayérayé Jésù, Olùgbàlà aráyé, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, mo yìn ọ́ lógo, mo mọ rírì yín nínú ayé mi o. Èmi ṣe ń pariwo létí gbogbo àgbáyé wípé mo dúpẹ́, mo rí àánú gbà. Ẹbí èmi ni ẹni náà tó yẹ ká ti tà ká ti fi ra àtùpà. Àní ta ni mí, èmi tí kò ní ẹnìkan kan níwájú lẹ́yìn lọ́tùn lósì. Èmi tí wọ́n ní ó ti tán fún, kí ni mo fẹ́ dà? Àní ká ju abẹ̀bẹ̀ sókè ní àìmọye ìgbà. Ibi pẹlẹbẹ ni yóò mọ̀ fi lélẹ̀ nítorí kò sí ìrànlọ́wọ́ kankan táwọn lè ṣe fún mi. Ṣùgbọ́n Ọlọ́run nínú agbára rẹ̀, Jésù, tí gbogbo agbára ọ̀run àtayé tó wà níkàáwọ́ rẹ̀, ẹ̀mí mímọ́, tí gbogbo agbára tá fi fún láti mọ̀ jẹ́ olùtùnú, olùrànlọ́wọ́, olùkọ́ àti olùmúni lọ́kànlé. Àní wọ́n dúró tì mí, wọ́n ṣe láti lẹ́yìn ẹnì kejì fún mi, olùdámọ̀ràn, olùtọ́, olùkọ́, olùfinimọ̀nà fún mi nípa ẹ̀jẹ̀ iyebíye èyí tá ti ta sílẹ̀, èyí tá ti fi ṣẹ́gun dírágónì náà nípa ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn o. Baba, o ṣé, ọmọ, o ṣé, ẹ̀mí mímọ́, o ṣé, mẹ́ta lọ́kan, mo yìn ọ́ lógo, mo ṣe ń pariwo wípé mo dúpẹ́, mo rí àánú gbà. Èmi mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo wípé mo rí àánú gbà o. Ogun tí mo là kọjá, ìṣòro tí mo là kọjá, àwọn kan la èyí tí kò tó yẹn kọjá, ṣùgbọ́n wọn kò náfààní àti bọ́ nínú rẹ̀. Ogun yẹn ló gbẹ́lòmíì lọ kúrò láyé pátápátá, pátápátá. Ẹlòmíì ya wèrè nínú rẹ̀ pátápátá tí kò lè rí ìwòsàn mọ́. Ẹlòmíì di ẹni tí ó di aláìsàn, ẹlòmíì di alábọ̀ ara o. Àní àmọye àwọn ẹni tí wọ́n ti gbé gbìn pátápátá. Ta ni èmi, kí ni mo ní? Agbára náà dà, ọgbọ́n ìmọ̀ iná náà dà? Àní níbo ni mo mọ̀ tí mo lè torí bọ̀? Eré mélòó ni mo lè sá tí fi bọ́ lọ́wọ́ gbogbo àwọn afiniṣùn, àwọn ẹni bí, àwọn ẹni ìkà, àwọn ènìyàn búburú gbogbo, ègún, èpè, májẹ̀mú ìran ogun ẹ̀jẹ̀ wọ̀nyí búburú pátápátá, Sátánì àti ẹ̀tàn àtàrékérekè rẹ̀ tí kì bá ṣọlá Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye tó ta sílẹ̀ fún Káfárì, tí kì bá ṣe ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga jù lọ tí Ọlọ́run fìfẹ́ aráyé, tí kì bá ṣe àánú tó ga tí kò lẹ́gbẹ́ tó pọ̀ ní ọ̀rọ̀ tọlọ́run fìfẹ́ aráyé fi rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sínú ayé láti jìyà, láti ṣẹ̀sín, láti gbẹgba, láti kú, láti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, láti mú ìbálàjà wà láàárín ènìyàn àtòun Ọlọ́run fúnra rẹ̀. Níbo ni ìbá wà lọ́jọ́ tí tòní o bàbá rere? Mo mọ rírì rẹ ni mo ṣe ń pariwo wípé mẹ́ta lọ́kan o. Mo dúpẹ́ pé mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó ṣe ọba àwọn ọba. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́ o, bàbá rere, mo wólẹ̀ fún ọ, mo ṣe ọ́ lọ́ba. Mo kan sára sí ọ, mo sọ wípé ògo sí ọ bàbá, ògo sí ọ ọmọ, ògo sí ọ ẹ̀mí mímọ́, àtóbi jù, ògo ìyìn ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ. Ìwọ tó ní ọpẹ́, ìwọ tó ní ìyìn, ìwọ tó ní ọlá, títí ayérayé lèmi yóò máa gbé ọ ga o. Ìwọ tí kò já mi kulẹ̀ rí, tí kò dojú tì mí rí, rí, tí kò mí ṣẹlẹ́yà rí, bàbá, Mo ní ìyìn rẹ lẹ́nu mi yóò mọ̀ pọ̀ sí ní lójoojúmọ́. Mo dúpẹ́, mo rí àánú gbà. Olúwa àwọn olúwa, mo yìn ọ́ lógo fún àánú tí mo rí gbà ó. Fún ẹ̀jẹ̀ iyebíye tí ó ń sàn nínú ayé mi tó di omi mímu àti omi ìwẹ̀ mi tó gba ayé mi là, tó sọ mí dẹni mímọ́, tó sọ mí dẹni pípé, tó sọ mí dẹni yíyẹ níwájú rẹ. Èmi tí mi kò jẹ́ mímọ́, èmi tí mo jẹ́ ẹlẹ́ṣẹ̀, oníwà búburú, oníbínú kíkan, alára gbígbóná, Ọlọ́run ayérayé, mo dúpẹ́ o, mo rí àánú gbà. Lílọ bíbọ̀ mi agbára rẹ mọ̀ ní o nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ó ń kígbe fún oore ọ̀fẹ́ àánú òjò mọ́ o àánú ojú rere nígbà gbogbo. Bàbá mímọ́, mo yìn ọ́ lógo, mo rí àánú gbà. Fún ọwọ́ agbára ńlá rẹ tó fi dì mí lọ́wọ́ ọ̀tún mú tó fi mú mi rìnrìn àjò mi gbogbo. Bàbá, ó mọ̀ ṣe, mo dúpẹ́ pé mo rí àánú gbà ó. Fún gbogbo rẹ ọ̀kanòjọ̀kan tí wọ́n ṣe láyé mi nípa àwọn ìlérí ayọ̀ ògo gbogbo tó mú wá sí ìmúṣẹ nínú ayé mi nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé. Ògo ìyìn ọlá ọpẹ́ ní fún ọ, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó ṣe bàbá rere, mo dúpẹ́, mo rí àánú gbà o. Mo dúpẹ́, mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́, ẹ̀jẹ̀ ìwòsàn, ẹ̀jẹ̀ tó ń sọ àgàn dọlọ́mọ, ẹ̀jẹ̀ tó ń gbéni lórí sókè, ẹ̀jẹ̀ tó ṣílẹ̀kùn ire ògo pátápátá, ẹ̀jẹ̀ tó run gbogbo iṣẹ́ ìṣọ̀run tó bá gbogbo tí ń jẹ́ ègún èpè, májẹ̀mú ìran gbogbo jẹ́ mọ́ ni o. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ tó yọ gbogbo àwọn àyànfẹ́ kúrò nínú ègún èpè ìran ọjọ́ pípẹ́ tó sọ gbogbo àwọn afẹnisùn dà láìlágbára dẹni àgbégbé ẹni ìgbèkùn pátápátá mọ́ ni o. Ẹ̀jẹ̀ Jésù. Ó ń sàn, ó ń sàn lé mi lórí. Ó ń sàn, ó ń sàn nínú ayé mi. Ẹ̀jẹ̀ ìgbàlà, ó, ẹ̀jẹ̀ Jésù. Yanu kó wí tirẹ̀ o. Ẹ̀jẹ̀ Jésù. Nínú ìgbàgbọ́ tó ga, ó yá kọrin gbóhùn sókè wípé ẹ̀jẹ̀ Jésù. Ó sàn, ó sàn lé mi lórí. Ó sàn, ó sàn nínú ayé mi. Ẹ̀jẹ̀ tó ń sọ àgàn dọlọ́mọ mọ̀ ni. Ẹ̀jẹ̀ tó ń sọ aláìníṣẹ́ dẹni tó níṣẹ́ rere. Ẹ̀jẹ̀ tó ń sọ tẹni tó ti ya wèrè dẹni tó rí ìwòsàn. Ẹ̀jẹ̀ tó ń jí òkú dìde. Ẹ̀jẹ̀ tó ń gbé àrùn lára dá. Ẹ̀jẹ̀ tó mú kí afọ́jú kó ríran, adití kó gbọ́rọ̀ ni. Ẹ̀jẹ̀ tí kò sóhunkóhun tó nira fún láti ṣe ni o. Ó bá jẹ́ pé èmi nìwọ ni, ìgbàgbọ́ tó ga tó nígbọ̀n tó gbòòrò tí kò láfiwé pẹ̀lú ayọ̀ ńlá ni. Màá fi gbóhùn sókè tí màá mọ̀ ké létí gbogbo ènìyàn wípé o, ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù.
Ó sàn, ó sàn nínú ayé mi.